Ní ilẹ̀ adúláwọ̀, àwọn àṣìṣe kan wà tó ní ìdáríjì, ṣùgbọ́n kò sí ìdáríjì fún ìyàwó ilé tó ń ṣe àgbèrè. Àṣà wa kọ̀ ọ́, pàápàá ó lòdì sí ìṣesí ọmọ Yorùbá. Kódà adẹ́tẹ̀ tó jẹ lọ́wọ́ jẹ lẹ́sẹ̀ kò ní àmì ìríra lára tó obìnrin tá a ká àgbèrè mọ́ lọ́wọ́. Ẹbí á kọ̀yìn sí irú obìnrin bẹ́ẹ̀, ọkọ á kórìíra irú obìnrin bẹ́ẹ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìwà yìí á máa fòpin sí ọ̀rọ̀ ìgbéyàwó lọ́kọláya. I am Lolade Da Silva, a respected married woman. Mi ò yànjú, bẹ́ẹ̀ ni mi ò lójú kòkòrò. Gbogbo ohun tí mo ní ló tẹ́ mi lọ́rùn. Irú ọkọ tí mo fẹ́ lọ́lọ́run fi ta mí lọ́rẹ. Oyèwọlé David Àkànbí Da Silva. Handsome, loving, caring and hardworking. Ìfẹ́ mi, níbo lo wà? Ipò wo lo wà báyìí, Oyèwọlé? Àbí wọ́n fi ìyà jẹ Àkànbí? I'm missing you, my sweetheart. I'm missing you. I need you. I want you. Hello.
Hello?
Wọlé. Hello.
Hello, ṣé ò ń gbọ́ mi?
Hello, hello. Mo ń gbọ́ ẹ.
How are you today?
I'm fine, mo wà okay. Wọ́n má worry nípa mi. How far?
Wọ́n mà tún ní wọ́n fẹ́ kó wa lọ sí Scrubs.
Èwo tún ni Scrubs?
Another prison náà tún nìyẹn ní UK o.
Again? Ìgbà ọlọ́mọ á tó dájọ́. Nǹkan tó sọ fún mi ni pé ó yẹ kán dájọ́ lénìí.
Ọ̀rọ̀ náà ò yé mi mọ́ o. Àwọn tí wọ́n jọ mú wa gan tún ti complicate issue. Méjì lára wọn attempt láti escape. Níṣẹ́ ni wọ́n kó wa pọ̀. Àtèmi àtàwọn ni wọ́n fẹ́ transfer lọ sí Scrubs báyìí. Baby, mo kàn sáré bẹ̀bẹ̀ láti make call yìí ni. I have to go. Talk to you later.
Ah, hello, hello.
I love you. I love you so much.
Hello, Wọlé, wait, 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 hello, hello. Oh. Oh. Na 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 na. Na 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 na. Mm. Oh. Na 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 na.
Hello.
Hello, sugar pie. Ṣé o dáhùn question tí mo bẹ̀rẹ̀ kan láyé?
Kí ló send? Mi ò rí.
Mo sọ pé ó wà lórí bed. Mo dẹ̀ bí wípé ṣé o wọṣọ àbí ìhòòhò ló wà?
Mo wọṣọ.
Irú aṣọ wo ló wọ̀?
Pajamas.
Mo fẹ́ kí o ṣe nǹkan kan fún mi.
What?
Mo fẹ́ kí o bọ́ pajamas yẹn. Kó flash dẹmudẹmu ayé. Kó wá bá mi yà sórí fún. Kó sì dé sí mi lórí bíbí on WhatsApp.
I'm sorry, I can't.
Wá.
Wo cool gang àbí kí ló ti porúkọ yẹn náà?
Guy. Cool guy.
Whatever. Mi ò ráyè gbogbo àwọn games tó máa bá mi play yẹn.
Mo lè send ní picture ẹ̀. Bọ̀ tó lè wú tèmi nígbà tí mo send rẹ̀.
I'm sorry. Èmi kọ́ ni mo ní kó send àwọn pictures ẹ̀ sí mi. Ó wù ẹ́ ló send ẹ̀. There is a limit to what I can do. I am a married woman.
Ọkọ ẹ̀dá, ó wà l'Amẹ́ríkà àbí London ni. Ó ń jayé orí, ó gbọ́ lọ́tọ̀ wọ́n jù. Ìwọ náà ń ṣe bí mọ̀ngàn. Wọ́n má jẹ́ kí ọkùnrin kan gbé ẹ mọ́ra. Ọkọ ti fẹ́ wà sí London.
Wo cool guy. Àbí kí ló ti porúkọ ẹ̀ náà? Please get off my phone.
You get off my phone. Aṣọ. Nígbà tí ó mọ̀ pé married woman ni ẹ́, wá tí mo fi sọ pé I love you lánàá tí wọ́n náà ń dá mi lóhùn padà same here.
Rubbish. Tí àńlá bá gbé ní ṣánlẹ̀, kékeré á máa gun orí ẹni. Ìwọ Ọlọ́run, máa bá mi yọ wọlé mi nínú ewu tó wà yìí ní kíákíá o. Hey. Ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù, ìjọba ò tú wọlé sílẹ̀ ní London. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ọ̀rọ̀ yìí ń lọ bí ọdún 3. Ara mi ti gbẹ̀kan, ara mi ti sán. Oríṣiríṣi ọkùnrin ni mo ti bá di ọ̀rẹ́ lórí íńtánẹ́ẹ̀tì, ṣùgbọ́n kò sí èyí tí èmi àti ẹ̀ pàdé rí nítorí ìbẹ̀rù. Mo kàn máa fi ń múnú ara mi dùn ni. Ṣùgbọ́n lénìí, mo fẹ́ lọ pàdé Mr. Giwa. Married man ni Mr. Giwa náà. Ó níyàwó nílé, ó dẹ̀ ní àwọn ọmọ. Eléyìí ló fi mí lọ́kàn balẹ̀ díẹ̀. Hello, Mr. Giwa. Bọ́lẹ́wà. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Níbo? Hotel. Ajégúnlẹ̀. Bọ́ ọkọ ta lẹ sọ fún mi pé ń gbé náà. Ok. Mo ti gbọ́. Ok. Ajégúnlẹ̀, a notorious area. Ẹ ti gbọ́ náà. Tí mo bá lọ, tí nǹkan kan bá lọ ṣẹlẹ̀ sólódì mi kù, tàbí kó jẹ́ pé blackmailer yìí ni ẹni tó ń pera ẹ̀ ní Mr. Giwa, kó jẹ́ pé gbogbo àwọn pictures tó ní kí n send sí òun ní òru tí mi ò send, òun ló fẹ́ fúnra ra ìyá yìí tó máa ti tọ́jú àwọn kámẹ́rà síbi kan. Ha! I can't risk this. Àti wípé Festac ni àwọn ẹbí ọkọ mi ń gbé. Festac kò jìnnà sájégúnlẹ̀. Tí wọ́n bá lọ rí mi. Ẹ tiẹ̀ gbọ́ náà. Kó tiẹ̀ má lọ jẹ́ pé àwọn fámìlì ọkọ mi gan-an ni wọ́n ń text mi.
Lórí afẹ́fẹ́. Oh, yeah, nah. Lórí afẹ́fẹ́, that's where I see your face. Lórí afẹ́fẹ́, where you see far away. Tí n bá gbóhùn rẹ̀, I feel like holding your smile. I want to see your face again. Tell me what you used to say, but lórí afẹ́fẹ́. No more lórí afẹ́fẹ́, oh. You used to be within reach, but now you're so far away. Ọkàn mi jìnnà títí, ọ̀rọ̀ ọkàn mi wúwo to say. You left me alone, wondering in my holiday. Give my heart to peace for coming to see me. Come back home, my please. I'm bleeding, I'm bleeding. Lórí afẹ́fẹ́, that's where I see your Lórí afẹ́fẹ́, where you see
Mo wà nílé, wá ṣí gate for me. O ò sí nílé, àbí? Okay, no problem. Ẹ sọ fún ìyàwó ẹ kó jáde wá síta, kó wá ṣí gate for me.
I want to see your face again.
Òun rẹ́rìn.
What you used to say, but
Ìwọ ọmọkùnrin yìí ò mọ nǹkan kan o. Ẹyẹlé ló ń bẹ iná tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìn ẹdìyẹ tí wàá fẹ́ bẹ lọ́wọ́ sí. Èmi ni mò ń pe ìwọ tí wọ́n ignore calls mi. Òun fi mí catch trips lójú ara ènìyàn o.
Lóòótọ́, àṣìṣe ọkàn
Orí ẹ̀ tí ẹ̀ yọ ẹ́ tó gbé call nísìn. Otherwise, ò bá rárá tí n bá dánlé ẹ̀ bye bye. Kí ló wí? Over between us? Oh, you're really dumb and you're so stupid. Ṣé orí fóònù ni àwọn ọkùnrin ẹgbẹ́ ẹ̀ ti máa ń break up pẹ̀lú obìnrin? No, tell me. Ṣé nígbà tó rí mi tó dẹnu kọ mí kò fẹ́ fẹ́ mi, ṣé orí fóònù ló ti ṣe ni? Tí o bá fẹ́ kí ẹni tí àdágbére ó dàbọ̀ fún kí wa káàbọ̀, má advice ẹ kó arrange bẹ́ẹ̀ mi àti ẹ ṣe máa ríra bye bye. Otherwise, ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ tí ò sí lé sí, ṣèbí wọ́n ń bọ̀ nílé lálẹ́, wọ́n á gbàlejò lálẹ́. You listen to me. If you want to break up with me, you have to do that the same way you have wooed me. Face to face.
Far away. Tí n bá gbóhùn rẹ̀, I feel like holding your smile. I want to see your face again. Tell me what you used to say, but lórí afẹ́fẹ́.
Wọlé, I love you. Lọ́lọ́dé, I love you too. Wọlé, I love you. Lọ́lọ́dé, èmi náà nífẹ̀ẹ́. Kisses. Wọlé, where are you? I miss you. I want you. I love you. Wọlé, where are you? Lọ́ládé, I want you. I need you. I want you. Lọ́ládé, Wọlé, where are you? I want you. I need you. Lọ́ládé, Wọlé, where are you? Where are you? I love you. I miss you. Where are you? I want you. I miss you. I miss you.
I miss you. I miss you.
Kí ló ń sọ? Gbogbo ọ̀nà náà, gbogbo ọ̀nà ni. Kì í ṣọ̀rọ̀ pé bóyá mo ga o, kì í ṣọ̀rọ̀ gíga nìkan. Èmi mo obìnrin tọ́jú nẹ̀. Bẹ́ẹ̀ ni, mo mọ iye obìnrin ní ìtorí ẹ̀ ló fà á. So kò possible kí obìnrin kan wà lọ́dọ̀ mi kó lóun fẹ́ lọ. Gbogbo nǹkan tó fi ń tẹ́ obìnrin lọ́rùn pátápátá, ó ní màá fi tẹ́ lọ́rùn. Títí dé ti bí ni o. Ìwọ wo, ìwọ tó jẹ́ pé ní báyìí òfò ilé ilẹ̀ ò lọ nìyẹn, òfò obìnrin ilé ilẹ̀ òfò nìyẹn, ó jẹ́ má jẹ́ ń dárúkọ àwọn tó jọ. Ẹni tó bá wà láyé lọ́kùnrin tọ́lọ́run bá kẹ́ tí ò bá mọ obìnrin tọ́jú, ó yẹ kó pàdé. Wọ́n ìyẹn tún ti bọ́ sí mi lọ́wọ́ nìyẹn jàre. Ó tún ti bọ́. Máa pè ẹ́ létà, máa pè ẹ́ létà, jọ̀wọ́ ṣe mítì kan lọ́wọ́ ni. Ó jẹ́ra.
I like this guy. Ọdúnlámì Tẹjúmọ́lá, best actor mi nìyẹn. And lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọkàn mi kò máa ń fà sọ́dọ̀ ẹ̀ bí fífẹ́ fífẹ́. Star, ṣé ó possible ṣá? Èmi ò possible lábẹ́ ọ̀run. Ṣèbí èèyàn ni.
Lórí afẹ́fẹ́.
Bẹ̀lẹ̀ lórí fóònù. So ẹ ti kó kúrò nílé yín. Anybody ò gbébí mọ́ ló ṣe ní guts láti máa dé ẹ̀mí. Wọ́n tẹ́tí ẹ̀bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ mi o. Bá a ṣe gbọ́n nílé àlè la gbọ́n nílé ọkọ. Màá dẹ̀ fi yí ẹ pé orí ni mo fi rìn dẹ́kọ̀ yìí, kì í ṣe ẹsẹ̀. Ìwọ rò pé o lè ṣàmì jẹ bẹ́ẹ̀ kó dẹ̀ go scot free. Ah, máa jọ ẹ lójú. Màá fi yí ẹ pé kò sí kékeré obìnrin. I, Kathy, will shock you. Nonsense. Ah.
Lórí afẹ́fẹ́. Oh, yeah, nah. Lórí afẹ́fẹ́, that's where I see your face. Lórí afẹ́fẹ́, where you see far away. Tí n bá gbóhùn rẹ̀, I feel like holding your smile. I want to see your face again. Tell me what you used to say, but lórí afẹ́fẹ́. No more lórí afẹ́fẹ́, oh. You used to be within reach, but now you're so far away. Ọkàn méjì náà títí, ọ̀rọ̀ ọkàn mi wúwo títí.
Mr. Ọdún, ẹ fọ́ níṣà.
You left me alone,
Ẹ wo, ẹ má má jẹ́ kí road safety mú mi.
wondering in my holiday.
Tí road safety ò bá ṣiṣẹ́ lálẹ́, ọlọ́pàá ń kọ́.
Give my heart to peace, for coming this me.
Wọ́n ń drive lọ́wọ́.
Come back home, my please.
Ẹ̀ẹ́n.
I'm bleeding, I'm bleeding.
Fún kí ni? Kí n send ẹ̀.
Lórí afẹ́fẹ́, that's where I see your face.
Kí lẹ fi ṣe?
Lórí afẹ́fẹ́, where you so far away.
So ẹ̀yin náà máa ń ṣe irú ẹ̀. Ẹ̀yin tí gbogbo ayé ń wò bí àwòkọ́ṣe.
Tí n bá gbóhùn rẹ̀, I feel like holding your smile. I want to see your face again.
Ó dá, mo ti gbọ́ o, màá send ẹ̀, Mr.
Tell me what you used to say, but lórí afẹ́fẹ́.
Superstar. Ok, mo ti gbọ́, ẹ jẹ́ kí n délé náà, màá send ẹ̀.
No more lórí afẹ́fẹ́ o.
Ẹ jẹ́ n délé. Ah!
Bóyá mo ṣẹ̀ṣẹ̀ ní lóòótọ́.
Ah! Ah!
Àṣìṣe ọkàn ń dá mi lẹ́bi lójoojúmọ́.
Àwọn star ẹ̀ ṣá.
Àwọn náà fi style ní aṣẹ́wó, fi style.
Mo dọ́kọ̀ délé dá mi mọ́. Don't know who to tell mọ́ bí tí mo lè lọ. Ẹ̀rù ń bà mí, yeah. Àyà ń fò mí, I don't know what to do.
Hello, ṣé ti rí?
Afẹ́fẹ́ o.
Kí n má wọṣọ rárá. Okay o. Ẹ̀yin náà kọ́kọ́ send yín sí mi náà.
Lórí afẹ́fẹ́, that's where I see your face.
Okay, waiting. Yeah.
Tí bá gbóhùn rẹ̀, I feel like holding your smile. I want to see your face.
Oh, yeah, mo ti rí. Ah, picture yẹn fine gan, in fact. Ẹ look sexy nínú ẹ̀ gan. Ẹ tún hot nínú picture yẹn gan. Mi lè wait láti rí yín in person. Yeah, èmi náà máa yára mi sìn. Yeah, máa send ẹ̀ sí yín. Ṣùgbọ́n tí n bá ti send ẹ̀ sí yín, tẹ́ bá ti wò ó tán, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi delete ẹ o.
I want to see your face again. Tell me what you used to say.
Okay, thank you. Máa send ẹ̀ sí yín. Yeah. Yeah.
You used to be within reach, but now you're so far away. Ọkàn mi jìnnà títí, ọ̀rọ̀ ọkàn mi wúwo to say. You left me alone, wondering in my holiday. Give my heart to peace for coming to see me. Come back home, my please. I'm pleading, I'm pleading. Lórí afẹ́fẹ́, that's where I see your face. Lórí afẹ́fẹ́, where you see far away. Tí n bá gbóhùn rẹ̀, I feel like holding your smile. I want to see your face again. Tell me what you used to say, but lórí afẹ́fẹ́. No more lórí afẹ́fẹ́, oh.
Hello. Ẹ ti wà lẹ́nu gate. Oh, Kúkọ̀yí Avenue lọ́dọ̀ tiwa. Yeah, there's Kúkọ̀yí Street, there's Kúkọ̀yí Avenue. Ẹ̀rọ kọ̀tọ̀ street yẹn lọ sísàlẹ̀. Ẹ máa rí signpost kan. Bí àwọn kọ Kúkọ̀yí Avenue sí. So ẹ rí number 9. Okay. Yeah. Mo fẹ́ gba ìràwọ̀ lálejò nínú ilé mi lénìí. Ọdúnlámì Tẹjúmọ́lá. I can't believe this. Astagfirullah. Ìwọ Ọlọ́run, jọ̀ọ́ dárí ẹ̀ṣẹ̀ tí mo fẹ́ ṣẹ̀ báyìí jì mí. Kì í ṣe pé. Hello, Mr. Ọdún, ẹ ti wà lẹ́nu gate. Okay, mò ń bọ̀. Ṣe fẹ́ sọ. Okay.
Ẹ jọ̀ọ́, ta lẹ béèrè sá?
Ẹ mo béèrè Mrs. Lọ́ládé Da Silva.
Láti bo?
Láti ilé ọ̀dọ̀ mi.
Ẹ jọ̀ọ́, ṣé kò sí?
Kò sí. Kí ló dé rẹ ṣe act surprise? Ṣe bẹ́yìn náà lẹ invite mi.
Báwo? I don't understand.
Èmi lẹ ń bá chat lórí afẹ́fẹ́ all this while. In fact, ẹ̀yin gan lẹ tún send the address bí yìí sí mi. In fact, ẹ tiẹ̀ ṣe pè mí tán gan sínsìn láti confirm bóyá mo ti wà lẹ́nu gate.
But Mr. Ọdún ni mò ń bá sọ̀rọ̀.
Oh, Mr. Ọdún. Èmi náà ni ọdún. Èmi ni oṣù. Èmi ni ọjọ́. Èmi ni Mr. Ọdún tí ẹ̀ ń bá chat lórí afẹ́fẹ́ all this while. No?
No, I can't believe this. Oh. Ah. Please, leave my house.
Ah, kí ló dé? Kí la gbé? Kí lẹ jù? A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Eh?
I will call the police.
Ah, police?
Yeah.
Ẹ jọ̀ọ́, fún mi one minute. Ẹ jọ̀ọ́, bá mi wo kíní. For the sake of your family, for the sake of your life, for the sake of every and anything that matters to you, the bá dial digit kan bẹ́ẹ̀ pé máa post video yìí online. In fact, gbogbo aráyé máa rí the responsible Mrs. Lolade Da Silva as the new homemade porn star. Nonsense. In fact, ó máa yà yín lẹ́nu gan bí fídíò yìí ṣe máa sáré rìn lórí afẹ́fẹ́ in less than one hour. Ọkọ ẹ̀gbọ́n tó wà nínú scrubs ní London gbàngbọ́n.
No, no, no. Okay. What do you want?
Very good question. That's an intelligent question. Ẹ jẹ́ á wọlé. Come on. Wọlé.
What do you want, sir?
Ẹ má ṣe bẹ̀rù. Ṣẹ́rí ẹ̀, mi ò ń like àwọn client mi máa bẹ̀rù. Ẹ jókòó. Ẹ jókòó sá. Àní kẹ́ má bẹ̀rù, ẹ jókòó sá. My name is Richard. Ẹ dẹ̀ lè pè mí ní Richie or Rich Richard. Torí ní ọdún yìí, mo máa ní bàbá ńlá owó. Bẹ́ẹ̀ ni mo sọ. Anyway, let's go straight to business. Mi ò fẹ́ jẹ́ ayò pa. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ pẹ̀lú ₦5 million.
Ẹ jọ̀ọ́, owó kí nìyẹn, sir?
Fún ìdáàbòbò orúkọ yín.
Mi ò ní owó bẹ́ẹ̀ yẹn lọ́wọ́.
Ah. Okay.
Ah! Ah! Mr. Richard! Mr. Richard! Mr. Richard! Mr. Richard! Mr. Richard!
Ibo lẹ ń lọ?
Níbo ni mo ń lọ? Ilé mi, of course.
Ah, please.
No, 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 no. Ẹ ti fi yé mi wípé protection orúkọ yín kò worth ₦5 million péré.
Owó ọ̀tẹ̀, sir. Mi ní ₦5 million ní.
No, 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 mi ò like kan máa parọ́ fún mi. Don't lie to me. Look, máa research àwọn subject mi in total.
Mi ò parọ́ fún yín, sir. Mi ò kí ń ṣiṣẹ́. Iye ọkọ mi ló máa ń fún mi ní ₦50,000 every month fún upkeep. Most times gan, mọ́mì mi náà máa fún mi lówó. Ṣùgbọ́n àìrójúráyè jẹun, raṣọ gidi sára, jẹun gidi. Òun ló jẹ́ kí n ní ₦1 million account. I can give you ₦1 million, sir.
No, look, you can do better. Owó ilé tí ọkọ ẹ jogún kọ́. Èyí tí ìyọkọ ẹ máa send sí ẹ ńkọ́? I mean, what about all that?
Òun ló ní properties ẹ̀. Èmi kọ́ ni mo ní, òun ló ní everything. Ó kàn give directions fún mọ́mí ẹ̀ pé kó máa send àwọn owó properties yẹn sí account mi. Tó bá dé gan máa láti ṣàccount fáwọn owó yẹn.
Tó bá dé. Ìgbà wo ló fẹ́ dé? Look, I can tell you this. Your husband Wọlé may never ever come.
Oh no, please, please.
Okay. Let's do 4 million.
Two, sir.
Let's make it 3 million.
Oh, please. Please.
Okay. Come inside. Listen, we're going to do this very, very fast, okay? Now, I'm a lọ sí bank yẹn. I'm a lọ nu mọ́tò mi. I'm a lọ withdraw owó yẹn. Wà á dẹ̀ kó gbogbo owó yẹn fún mi. Mo dẹ̀ mọ̀ pé òun lo Mid City Bank, right? Listen to the rules of engagement. A specific branch of Mid City Bank la máa lọ. Gbogbo àbúgbò. Aha, here we are.
But I take the bank, sir.
Ah, no, we need láti ṣe yọnu. The bank is just somewhere around the corner. Surely, tó bá yà left by the next turn by the right, kò ti dé bank nìyẹn. Now listen, I am not taking this car there. Neither am I showing my face there for safety. Ṣé o ti gbọ́? Ọ̀ya. Ah! Níbo ló ń gbé báàgì lọ? Gbé báàgì lẹ̀. Má gbàgbé rules of engagement. No phones, no bags, no going out of our sight. Ah! Kí ló wọ́n mi báyẹn fún? Má wọ̀ mí báyẹn náà. Bó bá tiẹ̀ ní ìbọn gan lọ́wọ́ kò pí ẹ̀ kó pa mí báyẹn. Because if in the next 15 minutes àwọn guys mi ò bá get signals for me, voila, you become the most popular Nigerian new porn star. Good luck. Oh yeah.
Ọ̀yá, bọ́lẹ̀.
Àti délé náà.
Ẹ mú mọ̀ náà.
Mi ò náwó tí mo lè fi gbé cab délé.
Ọ̀yá, ṣe exercise díẹ̀, exercise dá fún ara.
Ẹ jọ̀ọ́, ẹ bá dẹ̀ gbé mi délé. Ẹ jọ̀ọ́.
For safe.
Bọ́lẹ̀ kó kúrò jọ.
Ọ̀yá, máa lọ. Máa lọ báyìí. Máa lọ bẹ́ẹ̀. Máa wẹ̀yìn o, máa lọ bẹ́ẹ̀.
Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Ìwọ Ọlọ́run ọba, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Mi ò tún jẹ́ padà sídìí ẹ̀ṣẹ̀ mi mọ́. Ọlọ́run dáríjì mi. Astaghfirullah, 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 astaghfirullah.
Dun, dun. Surprise, surprise.
Níbo lẹ gbà wọlé? The door is locked. The gate is locked. But how?
Ilẹ̀kùn gbọ̀ngbọ̀n ò ní kátẹ́gùn máa wọlé. You know, there's a way that the snake navigates through thick bushes.
Kí lẹ tún fẹ́? Torí àwọn ẹbí ọkọ mi, wọn ò ní pẹ́ débi báyìí sìn, wọ́n ń bọ̀ wá kí mi lénìí.
Okay. In that case, jẹ́ àtètè ṣe nǹkan tí mo fẹ́ wá ṣe ní kómókóbó.
Kí ni yẹn?
Ó rántí ni ó ní nǹkan kan tá a jọ sọ lórí afẹ́fẹ́ ńgbà kan náà. Ẹ́ ó ní ìbàdí ẹ ní agbára wà. Ní pé tí Wọlé gan bá ń bẹ ṣeré tó bá gbẹ̀yìn wọlé, in fact, orí ẹ̀ máa ń tan náà ni. In fact, ó tún máa ń speak in tongues. As it is, tongues yẹn gangan ni mo fẹ́ wá speak by.
I didn't say that.
You didn't say that? Okay. Just one minute.
Mr. Andrew. Bí ẹ ṣe funny nínú fíìmù náà lẹ funny real life. Well, ẹ̀yin nìkan kọ́ lẹ mọ orí èèyàn dàrú.
Ṣé lóòótọ́?
Èmi náà good gan. Yeah, ẹ wo, èmi gan pọ̀ sẹ́yìn. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó mi. Tí Wọlé bá ń bá mi ṣeré ẹ̀yìn báyìí, orí ẹ̀ máa ń dàrú. Bó ṣe ń ké pe orí ìyá ẹ̀ lẹ́kọ̀ọ́ ló ṣe ń ké pe ti bàbá ẹ̀ náà. Kódà ó máa ń speak in tongues.
Oh. Tongues yẹn gangan lèmi náà fẹ́ wá speak báyìí.
No. Ẹ jọ̀ọ́.
Sure, I just came to have a taste of this big backside that you promised. Eh? No, má bẹ̀ mí. Má bẹ̀ mí. Just give me what you promised. Eh?
No. No. No!
Kí ló ń bẹ̀ mí fún náà? Kí ló dé? Kí ló ń lera fún? Nítorí pé mi ò ń ṣe ọdún àbí? Nítorí pé mi ò ń ṣe star. That's why you make me feel less human. Oh, ká ní pé star ni mi ò bá fún mi ní the same license tí ọkọ ò bá ní lórí ẹ̀. You make me feel insulted. Oh, insult me. Ah! You insult me. You insult me. You make me feel less a human. You make me. Ah! Infidel. Okay. Make me a cup of tea. Today. Listen. Bá mi fi poison sí. Àjọ máa mú ni. Now go. Gbà kó gbé sórí tébù rẹ̀. Gbà lọ́wọ́ mi.
Lórí afẹ́fẹ́ far away. Tí bá kò rẹ̀ ilẹ̀ ó di your smile.
Súnmọ́ mi.
I want to see your face again. Tell me what you used to say.
Súnmọ́ mi sẹ́.
Lórí afẹ́fẹ́. No more lórí afẹ́fẹ́ o.
Ó dáa, dìde.
You used to be within reach, but now you so
Gbígbẹ́ ẹ̀rọ. Àní kò sùn. Kí ló ń ṣe ẹ́? Gbé mi. Kí ló ṣe náà?
what to
O fẹ́ ṣe normal rí. Ọ̀yà bá sọ. Bó ṣe fẹ́ kó rí nìyẹn àbí? Okay, fine. Tí o bá fẹ́ kí n gun orí ẹ̀, o máa san ₦3 million fún owó ìtàn.
I don't have such money.
Like damn you do! Oh, you think I'm some guy you want to mess up around with? No, nítorí tí má ti parí pẹ̀lú ẹ̀, o máa regret ọjọ́ tó bí ẹni. Like that!
Please, please, break your voice down, please. Sorry, sorry. Ah, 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 ah. Mo ti fẹ́ pé Sandy is the only person tó lè yọ mí nínú God. Kí ni mo kúrò ní sí? Ah, ah.
Lórí afẹ́fẹ́. Oh, yeah, nah. Lórí afẹ́fẹ́, that's where I see your face. Lórí afẹ́fẹ́, where you seem far away. Tí n bá gbóhùn rẹ̀, I feel like holding your smile. I want to see your face again. Tell me what you used to say, but lórí afẹ́fẹ́. No more lórí afẹ́fẹ́, oh. You used to be within reach, Now you so far away. Ọkàn mi jìnnà títí. Ọ̀rọ̀ ọkàn mi wúwo to say. You left me alone, wondering in my holiday. Give my heart to peace, for coming to me. Come back home, my please. I'm bleeding, I'm bleeding. Lórí afẹ́fẹ́, that's where I see your face. Lórí afẹ́fẹ́, where you seem far away. Tí n bá gbóhùn rẹ̀, I feel like holding your smile. I want to see your face again. Tell me what you used to say, but lórí afẹ́fẹ́. No more lórí afẹ́fẹ́, oh.
Ẹ rọra mà, lágbára Ọlọ́run, Ọlọ́run á túnlé àtọ̀nà yín náà ṣe. Ẹ kú ìfẹ́ náà o. Ẹ jẹ́ kí n.
Ẹ lè fún mi ní 2 minutes.
Ah, láti fi sign autograph.
No, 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 it's not all about autograph. It's between life and death.
How?
I really understand. In fact, bí mo ṣe ń lọ yìí, owó ni mo fẹ́ lọ gbà fún ní bank. ₦3 million ọkọ mi tó wà ní account mi, mo fẹ́ lọ gbà fún.
₦3 million again? Ha! Ó ti gba gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀. Ó simple now. Ẹ jẹ́ kí n arrange ọ̀pẹ ọlọ́pàá kọ́ lọ ka mọ́lé.
No, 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 no. Ẹ má jẹ́ ká involve ọlọ́pàá. Torí láwọn tó ń ṣiṣẹ́ fún kí n tó mọ̀, ó lè ti post àwọn pictures yẹn sórí Facebook.
Ní country, àwọn guys yẹn smart gan. Ó kàn lè jẹ́ kókó play prank lásán ni. Yeah.
Mi fẹ́ take risk o. Èyí tí mò ń ṣe yìí gan, bàbá ńlá risk ni. Ṣùgbọ́n mo gbàgbọ́ pé tí mi bá ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ bọ̀bọ́ yìí, ó kàn máa fi mí ṣe jẹun jẹun ni. Please, you just have to help me out.
You sound good and educated. But mo were disappointed gan nípa nǹkan tó ṣẹlẹ̀. Because tá a bá bẹ́ràn wí, ẹ jẹ́ ká bẹ́ràn wí. Ìtẹ̀sínú ẹ̀ tí ò dáná ló pọ̀ jù. Báwo lè ṣe máa báyàn sọ̀rọ̀ lórí fóònù? Ẹ ò rírí o. Ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, oṣù kan, oṣù 2 lórí fóònù. Ó lè jẹ́ celebrity àbí kí ló pera ẹ̀. Ẹ ò dẹ̀ fojú kan. Ẹ dẹ̀ ń ṣe gbogbo irú nǹkan tẹ́ ń ṣe yẹn pẹ̀lú ẹ̀. And a lot of things tó ń ṣẹlẹ̀ ní country yìí. Àìmọye ẹlòmíì tó jẹ́ pé ó máa bá celebrity kan sọ̀rọ̀, wọ́n á ti jọ máa sọ̀rọ̀, wọ́n á ti jọ máa sọ̀rọ̀, kò mọ̀ pé fake person ló ń bá sọ̀rọ̀.
No, kò yé mi bó ṣe ṣe é. Ohun yìí ni mò ń gbọ́. Kódà ó tún máa ń send picture yín sí mi, ìhòòhò yín. Tí n bá tún ní kó ya picture yín fún mi, tẹ́ ṣe wà lórí bed, ó máa send ẹ̀ sí mi. So nǹkan tó jẹ́ kí n fall sọ́wọ́ bọ̀bọ́ yìí ni.
Ṣe láwọn pictures ẹ̀?
Bẹ́ẹ̀ni, mo ní wà lórí fóònù mi.
Oh my God, àwọn guys yìí ṣá.
Ẹ wò, who is it?
I don't know this guy. Real picture. Real picture ni. Èmi kọ́ ló send ẹ̀. Ọmọ tí mo rí kékeré sí wọn. No, no, please, you know what? Don't worry, don't worry. Ẹ kàn bá mi tan Bluetooth. No, ẹ má wọ̀. No, mi ní ìwà yẹn. Ẹ bá mi tan Bluetooth sí kí ni.
Ah, but ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mi ì fẹ́ kẹ́ ṣe nǹkan tó máa implicate me because marriage mi wà at stake.
No, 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 don't worry, don't worry. No, no problem with that. Don't worry. Kò sí nǹkan tí. Oh my God. Oh.
Ah, mo ti send ẹ sí yín.
Mi ò tí ì rí. Mi ò tí ì rí.
Mo ti rí yín, ṣe bẹ́ẹ̀ ni.
Hello, Ṣẹ́gun. Ẹ alpha. Mo ti kó gbogbo ẹrù tó wà ní mọ́tò mi kúrò. Tètè máa bọ̀ kó wá gbé. Make sure kó tètè wá kó lè tètè parí ẹ̀ o. Because ó likely kí n travel láàárọ̀ la. Ẹ all right, all right. Ẹ tètè wá parí ẹ̀.
Kafe, what do you think you are doing?
Look who the devil is here. Mr. Big Star, kí ló ṣe yín tẹ̀ ń gbọ̀n? Àbínú ayé tí ń jó yín ni.
Inú ayé àjọ àwọn ẹbí ẹ̀, àjọ àwọn tó ní ẹ. Mo rò pé sick. You see? O ò tiẹ̀ disappoint mi náà. Torí pé nígbà tí mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ gẹ́gẹ́ bí èèyàn gidi, mo mọ̀ ẹ́ gẹ́gẹ́ bí obìnrin tó responsible tí èèyàn tiẹ̀ lè lo life ẹ̀ pẹ̀lú ẹ̀. But later o disappoint mi náà nígbà tó fi wẹ́ hàn mí. Jọ, ṣé ìwọ wà nínú wípé afẹ́fẹ́ra ẹni àfẹ́ra ẹni ni? And mo dẹ̀ sọ fún ẹ pé mi ò ní interest mọ́. Nígbà tí mo ti rí ọwọ́ tó ń gbé, ṣé màá dúró tiẹ̀ báyìí? Pẹ̀lú gbogbo òṣì tó ń ṣe yìí. Àǹtí little knowledge tí o ní yẹn tó bá ìwà lórí ẹ̀, ó yẹ kó mọ̀ pé criminal offence ni kéèyàn blackmail èèyàn.
Excuse me, what are you talking about?
I'm talking about you and your boyfriend àti Madam Lọ́ládé tí ẹ̀ ń try láti blackmail. Ìwọ náà tiẹ̀ rò ó. Tó o bá tiẹ̀ rò wípé o ò lè ní future lọ́jọ́ iwájú, ó yẹ kó o tiẹ̀ lè wò pé one way or the other, àwọn òbí kan ló bí ẹ tí wọ́n á máa rò wípé bó pẹ́ bóyá àwọn fẹ́ jẹun ẹ̀, àbáwọn fẹ́ kó ṣe nǹkan gidi fún wọn pẹ̀lú bó ṣe lo life rẹ̀ yìí. Ayé woman yẹn ò ní ìtumọ̀ wọn báyìí ń sìn.
Excuse me, Mr. Man. I've always known you to be one confused man. But I don't understand this mumbo jumbo you're talking about. Tó bá mọ̀ pé ó ní anything tó fẹ́ bá mi sọ, sọ̀rọ̀ ẹlẹ́kùnrẹ́rẹ́ kó yé mi. Kí ni ó kàn mí pẹ̀lú blackmail, Madam Lọ́ládé, gbogbo nǹkan tó ń sọ? And àwọn tèmi ń fẹ́ ń sìn, wọ́n kọjá àwọn tí wọ́n máa pè ní boyfriend lọ. It's either you call them Lord or Your Excellency.
Mo mọ̀, mo mọ̀. Kì í ṣe time láti sọ̀rọ̀ yẹn ni. Wọ́n fúnra ẹ mọ̀ pé àgbà òfìfo ló máa ń ró yọ̀mùyọ̀mù. Daddy ẹ nílé, wọ́n máa ń wò mí, wọ́n máa ń juwọ́ ni. Wọ́n máa ń ṣe wọ́n bíi pé kán rí mi gbogbo gbà. Ṣé ti yẹ kábọ̀n torí àwọn ajá tó ń gbé kiri? Ó fẹ́ sọ fún mi pé ò rántí àwọn pictures ni.
I know those pictures.
Owó ló yà náà.
I know those pictures.
Yes.
And phone tí mo fi snap àwọn pictures yìí ti crash. Ọ̀dọ̀ repairer. Yeah, ọ̀dọ̀ gate mo bá mi repair phone àti laptop mi ló wà. And the phone wasn't coming up again.
What? Imagine. O ń try láti yọrẹ àbí? O ń try láti jẹ́ kí n mọ̀ pé o mọ̀ kankan nípa nǹkan tó ń ṣẹlẹ̀. ₦5 million tí ìwọ àti boyfriend ẹ tẹ̀ ń plan láti lọ gbà lọ́wọ́ Madam Lọ́ládé, ó sọ fún mi pé o mọ̀ kankan pa ẹ̀. Ah, no, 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 no. O disappoint me gan.
Wait, I don't understand what you're talking about. Mo ń bọ̀ náà.
Ó sọ fún mi pé o ò mọ ọmọkùnrin tí àwọn òbí ẹ̀ ò tí ì rántí sọ fún kó ti ṣìrìn.
I know this guy.
Hey, you know him? Ṣe bí excellence ẹ̀ náà rèé? Ó ní suit gbọ̀tọ̀ torí ẹ̀ gbọ̀tọ̀ yìí.
Mo gbé ní dákẹ́jọ́, let me think straight.
Oh my Jesus.
Yeah. Mo ti rántí Azu rẹ̀. Azu fóònù repairer mi. Yeah. This guy is a bastard. Pictures wà nínú fóònù yẹn tí gay yóò gbọdọ̀ rí o.
Kafe, Kafe, where are you going?
I'm going to bust his ass with the police.
Kafe. Are you sure you don't know this guy?
It's just a phone repairer.
Tó bá rí bẹ́ẹ̀, ó kún kí n hó ruru káwá rò. Now mo understand ẹ, mo dẹ̀ believe ẹ. Kò yẹ ọgbọ́n la máa fi ṣe. Pàápàá jùlọ torí obìnrin tó wà involved.
Mr. Richard. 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 Mr. Richard.
You messing with me, right? Òun forí ọkà ọmú. Ẹ́ ń bọ̀ ló yà sí?
Mi yà síbi kankan.
Bank manager ló dá mi dúró.
Kí ló dá ẹ dúró fún?
She kept on asking me question. Wọ́n ní kí ni mo fẹ́ fi àwọn owó tí mo gbà léraléra ṣe ni.
What did you tell her? Kí ló sọ fún un?
Sọ fún wọn pé mo fi ń kọ́ ilé lẹ́dí ọkọ mi.
I hope you are telling me the truth. For your own sake. Àjẹbẹ́, máa fọwọ́ pa ẹ́ dànù. Nonsense. Yeah. Fóònù kan ṣe ring sí.
No, doorbell.
Doorbell. Ó ṣọ. Ṣé kò sí pé nǹkan wà lẹ́nu gate?
No, mostly àwọn ọmọdé máa ń fi bell yẹn ṣeré.
Ó ṣọ. Listen, don't play smart with me. Àjẹbẹ́, máa dànù. No.
Lórí afẹ́fẹ́. Oh, yeah. Lórí afẹ́fẹ́, that's where I see your face. Lórí afẹ́fẹ́, where you seem far away. Tí n bá gbóhùn rẹ̀, I feel like holding your smile. I want to see your face again. Tell me what.
No vex, I don move, eh.
You don move?
Eh.
Go where now?
Eh, nah, this is my landlord. Don't come share with me. I never even know where I dey go sef. But I just make I dey move some kind things.
But with wetin I dey see, kì í ṣe pé òun move o. Ó dàbíi pé òun kó wọlé ni.
Eh, mo kàn ṣe lọ ra àwọn small equipment kan ni. Mo lè ní kí n sáré kò yẹ.
Okay, ó tiẹ̀ ní fóònù kan tí mo fẹ́ kó bá mi check.
Ah ah, fóònù kẹ̀.
Yeah.
Mi ò ráyè fóònù.
Azu now, wo sister mi ṣe send fóònù yìí wá láti UK ni. Eh, and sister mi dẹ̀ sọ pé àwọn information kan wà lórí ẹ̀ and the phone is not coming on.
Ó ní information.
Yeah, so I can't just give it to anybody.
Mi ò ráyè fóònù. Ó ní information wà lórí ẹ̀.
Eh, torí information yìí ni kò lè jẹ́ kí n fún just anybody now.
Mo máa ní láti ràn ẹ́ lọ́wọ́ nìyẹn, mi ò ní time. But ó ṣáà ní information wà lórí ẹ̀.
Yeah.
Kò sí ojú ọ̀kan ràn ẹ́ lọ́wọ́ kan.
Ah ah, wọ́n wò pé wáìtí àtúnṣe máa kó lọ tí ò tẹ̀ ní indicate ibi tó ń lọ.
Ó ga ọ́, ẹ̀ ẹ́ ti pẹ́.
Like holding your smile. I want to see your face again. Tell me what you used to say, but lórí afẹ́fẹ́. No more lórí afẹ́fẹ́, oh. You used to be within reach, but now you're so far away. Ọkàn méjì náà títí, ọ̀rọ̀ ọkàn mi wúwo to say. You left me alone, wandering in my holiday. Give my heart to peace for coming to me. Come back home, I plead. I'm bleeding, I'm bleeding. Lórí afẹ́fẹ́, that's where I see your face. Lórí afẹ́fẹ́, where you seem far away. Tí n bá gbóhùn rẹ̀, I feel like holding your smile. I want to see your face again. Tell me what you used to say, but lórí afẹ́fẹ́. No more lórí
Iyán ọ̀rọ̀ yìí ti di àtúngún báyìí o. Bẹ́ẹ̀ ni ọbẹ̀ ọ̀rọ̀ yìí ti di àtúnṣe.
It's an easy guess that Azu will come running to you the moment he discovers his loss. Ẹ má bẹ̀rẹ̀, ẹ má fòyà o, torí kóró ẹ̀ ti wà lọ́wọ́ yín báyìí. Ẹ má dẹ̀jẹ̀ kó gún yín gàràgàrà àtọ́ o. Yálà ẹ̀yin ni kẹ́ ẹ wá sọ́tún, kẹ́ ẹ wá sósì.
But ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́. Báwo lẹ ṣe mọ̀ wípé kò sí file mi ń bò mí yàtọ̀ sí file tẹ́ kó wá ẹ̀?
Torí ẹ̀ ni mo ṣe fẹ́ kẹ́ ẹ tẹ̀lé gbogbo ìlànà tí mo fẹ́ kà fún yín báyìí. Ṣé ti ready?
Why not? Mo ti ready. I'm ready.
Oh, girl. Abi. Abi. Ah, bàbí mi. Ọmọ wọn ti fún mi visa yẹn lánàá, wọ́n stamp ẹ̀ lánàá mẹ́. Ẹ kò sí problem, ó ṣe gan. Ẹ ó mọ ló ṣẹlẹ̀. Alpha pẹ̀lú domiciliary account mi. Ṣé ti wà ready? Very good, very good, very good. No, no, no problem. Mo ti bá Málà tó máa bá mi ṣe owó mi sí dollars, mo ti bá sọ̀rọ̀. Ẹ a ti conclude. Just give me this last one. Mi ò ní padà wà mọ́. Look, mo ní láti fìlú ilẹ̀ lọ́la.
Àwọn èyí tí mo ti ń fún ẹ tẹ́lẹ̀ ńkọ́? Ṣé kò tó ẹni?
Àní wọ́n rob mi ní sẹ́, wọ́n já mi lólè.
Ta ló tún ń ja olè lólè?
Ìwò tí ẹ fi gbogbo yẹn lẹ́yìn kọ́ ni mo bá wá sí. Look, I need money. Just give me ₦2 million and I'm out of here. Hey.
Azu. Mi ò ní owó kankan tí mo fẹ́ fún ẹ. Ìwọ kó gbogbo file mi tó wà lọ́wọ́ ẹ fún mi. Then I'll give you the ₦2 million.
Chineke mi. Báwo ló ṣe mọ̀ pé Azu lórúkọ mi?
Mo ní private investigator tó ń ṣiṣẹ́ fún mi.
Hey, come on, stop bluffing, man. Mama bluff me now.
No, I'm not.
No, but ṣe wọ́n pé wọ́n rob mi now, wọ́n jí mi ní owó, wọ́n kó everything tó wà ní ṣọ́ọ̀bù mi dé, mi ò ní anything.
Èyí tó wà nílé ńkọ́?
Ah, ah, àwa mẹ́ta là ń gbélé, mi ò lè máa kúrò àwọn important things mẹ́rin sílé. Everything ni wọ́n kó ní shop. In fact, àwọn business phones mi, everything I'm missing.
Èyí tó wà lápò ẹ̀yìn ńkọ́?
Ìwọ náà wò náà, ṣé irú fóònù tá à ń sọ rèé kò ń ṣe important phone ni ló wà bẹ́ẹ̀. Àwọn business phone mi, everything ni wọ́n ti kó.
Then you ní nǹkan tí mo fẹ́ sanwó fún mọ́ now. You can kiss my ass behind. Goodbye.
Ó ti gbàgbé pàṣẹ wà lórí afẹ́fẹ́ ni. Gbogbo àwọn messages tá a ṣe lórí afẹ́fẹ́, gbogbo yẹn ṣì wà ń bẹ̀ o.
Ìwọ gan ò ní access sí fake Facebook account ẹ mọ́. Because investigator mi ti change Facebook account.
That yẹn ní silly nonsense private investigator tó jẹ́ ń sọ yìí náà. Eh?
You get to know her on your way to jail.
Jail? Gbàgbé pé ilẹ̀kùn gbọ̀ngbọ̀n ò ní kí atẹ́gùn má wọlé. Just like the snake. He has his ways of penetrating and navigating through thick and dark bushes. Àti pé kò jẹ́ kó yà ẹ́ lẹ́nu náà. Ṣèbí bí wọn náà ṣe bọ́gùn ṣọ́ọ̀bù mi nìyẹn. Tó kówó mi, tó kó phones mi, tó kó files mi, tó dẹ̀ kó gbogbo ẹ̀ dànù.
I don't know what you're talking about.
You don't know what I'm talking about. Look, don't play games with me. Àjẹbẹ́, wọn náà máa fi kú ṣèfàjẹ́ bí Mrs. Da Silva.
What? Kí ló rí?
Exactly nǹkan tó gbọ́. Mrs. Da Silva Lọ́ládé is dead. Èmi dẹ̀ ni mo pa. Now you have a choice of what you want to do with your life. Is it that kó fún mi ní owó mi kí n dẹ̀ máa lọ jẹ́jẹ́? Àjẹbẹ́.
Owó yẹn ò sí bí báyìí.
Níbo ló wà?
Ọ̀dọ̀ Mrs. Da Silva.
Hey, young lady, I told you don't play games with me for safety. Ẹ̀ṣẹ̀ tí mo ti commit, ó ti tó kíjọba dá mi lẹ́wọ̀n ìgbére. Mo ti blackmail influential people. Many governors, politicians, entertainers and all of that. For the umpteenth time. Màá tún béèrè lọ́wọ́ ẹ lẹ́ẹ̀kan sí. Fún mi ní owó mi. Níbo ni owó mi wà? Àjẹbẹ́.
Right behind you.
Mo wojú ẹ.
Ó ní mo ti record síbi. Congratulations. Tó bá ti ṣetán, lè lọ tà lálábà àbí kò dẹ̀ lọ sí Dùmọ̀tà kò lè tà. Nonsense. Give me my money. Fún mi lówó mi. And what is all this? Fún mi lówó yẹn nísinsìnyí. Fún.
Lóòótọ́, Ọ̀gbẹ́ni Azubuike ṣẹ́ kanlẹ̀ pé òun kò gba owó rí lọ́wọ́ ẹnìkankan, wípé gbogbo ohun tí òun ṣe òun fi ń ṣeré ni. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá gbà wípé irú ọ̀daràn báyìí ti ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ṣùtá látara ìwà olè tó rawọ́lé. Ìjọba fi wákàtí yìí dúpẹ́ lọ́wọ́ gbajúmọ̀ òṣèré nni Ọdúnlami Tẹjúmọ́lá àti arábìnrin Kafayat Ẹniayéwù pẹ̀lú ìrànlọ́wọ́ tí wọ́n ṣe.
Ẹ wò ó, ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Kò sí píkṣọ̀ yín tàbí fídíò kankan lára àwọn evidences tó wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá eléyìí tó lè implicate yín ní ìsìn àbí later lọ.
If them like me, them fire catapult of envy.
Now you're as free as a bird.
They throw us bomb of jealousy.
Thank you very much.
They stand there our
I really appreciate you.
See they no fit put us under.
Because thank you.
Like me, them fire catapult of envy.
Yeah.
They stand there our progress.
Hello?
See, they cannot stop our love.
Yeah.
Guess what?
What?
See, no be me fine.
Tonight! You coming back tomorrow? Oh, I can't wait to see you. I can't wait to see you, my darling. Yeah. Okay. Bye.
Congratulations. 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 Congratulations.
Lórí afẹ́fẹ́. Oh, yeah, nah. Lórí afẹ́fẹ́, that's where I see your face. Lórí afẹ́fẹ́, where you seem far away. Tí n bá gbóhùn rẹ̀, I feel like holding your smile. I want to see your face again. Tell me what you used to say, but lórí afẹ́fẹ́. No more lórí afẹ́fẹ́, oh. You used to be within reach, but now you're so far away. Ọkàn mi jìnnà títí, ọ̀rọ̀ ọkàn mi wúwo to say. You left me alone, wondering in my holiday. Give my heart to peace for coming to me. Come back home, my please. I'm bleeding, I'm bleeding. Lórí afẹ́fẹ́, the way you seem far away. Tí n bá gbóhùn rẹ̀, I feel like holding your smile. I want to see your face again.